Lọ́rẹ́rẹ́ o, mo gbóhùn àwo, mo gbóhùn àwo ìmùlẹ̀, tí máa lẹ ìjó lówùrọ̀ o. Ìgbà tó dé là ń lò, ìgbà tó dé o. Ìgbà tó dé là ń lò, ìgbà tó dé o. Ayé Olúgbọ́n, ayé Àrẹ̀sà, ayé Ọbàntà, ayé àlèrè òkúdèmú rẹ̀ bàbá wa gbẹ̀dẹ̀mọ̀ sọ̀tà. Olúwa àkókò akótilé òkú tó kó. Ayé òtítọ́, ayé ìbẹ̀rù, ayé tó tutù ní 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 ṣùgbọ́n o. Ayé wọn ní ti kọjá lọ, pákáleke ló kù o. Ìgbà tó dé là ń lò ó, ìgbà tó dé o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlé yìí. Mo kí wa lọ́kùnrin, mo sì kí wa lóbìnrin. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín o. Ìyá mi mọ́wọ́ kúrò ní lẹ́rẹ́, á dára fún ẹ. Ìyá mi yé ronú mọ́, bàbá mi yé ronú mọ́, yóò dára fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní nìkan sáyé yín o. Ẹ ní wálé ayé bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ bẹ́ẹ̀, ẹ gbà yé ṣe rere. Ògo ayé yín yóò fọhùn sókè lálálá bí ìtànná òṣùmàrè. Ayé ò ní já ògo yín bọ́ bí ìtànná òṣùpá. Á dára fún yín. Ògo yín á tàn lálálá o, ọmọ aráyé ò ní fọwọ́ já bọ́ o. Á dára fún yín o. Mo fẹ́ kí ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, ká gbọ́ ìtumọ̀ àlá ráńpẹ́ yìí. Àlá yìí kéré lójú, ìtumọ̀ rẹ̀ pọ̀. Mo ti sọ fún wa yìí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ètò yìí pé àlá ọ̀gọ̀ ẹni ọ̀làlà lọ́gọ̀. Kí ló ń wò tálà ìṣẹ́mọ́ ọ̀la? Àlá ibi kò ní ṣẹ́nu ilé yìí o. Àlá ìbànújẹ́ kò ní ṣẹ́nu ilé yìí o. Àlá ire yóò máa lalẹ̀ wù nínú ayé gbogbo wa. Àlá jẹ́ atọ́ka fún ìrìn àjò ayé wa. Ó sì jẹ́ ìkìlọ̀ fún ìrìn àjò ayé wa. Ó jẹ́ amòye fún ìrìn àjò ayé wa. Fìtílà ni àlá, ìmọ́lẹ̀ ni àlá fún ìrìn àjò ayé ẹ̀dá kọ̀ọ̀kan. Máa gbọ́. Kí nǹkan kan tó ṣẹlẹ̀, òye lolódùmarè kọ́ fi síwájú. Nínú kámì ara ó síwájú tàbí kí àlá ó wáyé, ìkan lẹ̀dá ó rí ńbẹ̀. Tọ́ àlá, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀kàlá kún tójú rẹ̀ sínú ìdè o. Ayé ò ní fi wá sínú ìdè èṣù o. Tí èèyàn bá lá àlá yìí pé òun ń fi ìwọ̀ gbẹ́ja lódò, òun ń fi ìwọ̀ gbé ẹja lódò, tó lóyìnbó ń pè ní hook. A ti sọ àlá yìí ní orí Facebook láti bí ọdún 6 sẹ́yìn láwọn tó mọ̀ wá dáadáa. Ṣùgbọ́n gbà táwọn àwọn alánúlọ́wọ́ bá òjá gbádùn lórí Facebook, òun ló dé ogun yìí pé àfi bọ́ sí orí WhatsApp group àti orí YouTube. Ọyẹ wá nǹkan fìdílé àfìdílé nǹkan. Orúkọ èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọmọ aráyé ti sọwọ́ dá ọlọ́run wọn o, wọ́n mà ti sá aṣọ lóríṣà, wọ́n sọ góòlù dá ọlọ́run wọn, wọ́n sọ náírà dírún máa lẹ̀ o. Ìgbà tó dé là ń lò ó, ìgbà tó dé o. Kò sẹ́.
Sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ o kò sí mọ́ o. Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ o kò sí mọ́ o. Owó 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 ṣáá ni. Láì gbé láì fà ká máa lówó. Owó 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 ṣáá ni. Láì gbé láì fà ká máa kọ́lé. Owó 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 ṣáá ni.
Àlá bí èèyàn bá dẹ ìwọ̀ sódò lójú oorun tó dẹ fún ẹja. Ìtumọ̀ tó mú wá pọ̀, àlá yìí dáa gan-an ni. Ṣùgbọ́n a lè parí ẹ̀ lónìí o, nítorí pé ọ̀nà tó mú wá pọ̀. Ṣùgbọ́n a kọ́kọ́ mú wá ń díẹ̀ gbọ́ ńbẹ̀. Tí a bá ń fìwọ̀ gbé ẹja lódò tó ń gbé ẹja tá a mú, ọ̀rẹ́ mi, máa jó máa yọ̀, má wulẹ̀ soso lẹ̀ mọ́, má ṣàwúre mọ́. Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ti fi hàn yí pé ayọ̀ ń bọ̀ wá, ire ń bọ̀ wá, ẹ̀rín ń bọ̀ wá pẹ̀kẹ́rẹ̀. Ọ̀nà yóò là fún ọ, ọ bá láàánú pàdé lẹ́nu iṣẹ́ rẹ ni o, ọ̀nà kan ni o, Ọlọ́run ló mọ̀ bí ó ṣe gbére náà wá. Wọn náà wàá wọnú àwẹ̀ àtàdúrà lọ pé Ọlọ́run o, àpẹẹrẹ tó fi hàn mí má jẹ́ ó bọ́ mọ́ mi lọ́wọ́. Torí lódidi lódidi lOlódùmarè fìgbín tọrẹ, lódidi lódidi lOlódùmarè fìjàpá tọrẹ, orí odidi orí odidi kọ́ máa wọlé mi ṣebùgbé. Ìwọ náà sọ bẹ́ẹ̀ níbi tó wà, orí odidi ń bọ̀ fún ọ, sọpọ́ dení. Tí a bá ń ju ìwọ̀ sódò tí ò rí nǹkan kan mú, bó ṣe ń jù sódò kò rí mú, bó ṣe ń jù sódò kò rí mú, títí tó fi tají, àláyé ọ̀dà. Tí ọba ládùn pẹ̀lú èèyàn, ọ̀rẹ́ mi, má fọkàn sí, kò ní bọ́ sí. Kódà bọ́ ọba ní ọjà tó fẹ́ rà tí wọ́n dá ọ̀la fún ọ, má fọkàn sí, kó tó débẹ̀ wọ́n pẹ̀lú mi ìtìrà. Tó ọba ti lárú àlábẹ́ má ti kówó lé ọjà náà o, àpẹẹrẹ ti fi hàn wípé nǹkan náà ò ní tó ọ lọ́wọ́. Kódà àwọn yòówù tí èèyàn bá ń lé lásìkò náà tó bá lárú àlábẹ́ má fọkàn sí, àánú Ọlọ́run ló kù. Ọ̀gbọ́n, àánú Ọlọ́run òun lọ ṣàgbà ohun gbogbo. Ṣé àmọ́ kó di méjì? Téèyàn bá wá ńlá àlá pé òun ń ju ìwọ̀ sódò, ń mú ẹja, ń jábọ́, ń jábọ́ padà sómi, ń mú ẹja, ń jábọ́ padà sómi. Tó Ọlọ́run má jẹ́ kí àmúbọ̀ àtàṣetì má jẹ́ kó bá wa. Kírú ẹni bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ bẹ lọ́hùn dáadáa, kọ́ lọ́ọ́ bẹ lọ́hùn dáadáa lórí àmúbọ̀ àti àṣetì. Ó ń tọ̀ wọ́n máa rówó o, ṣùgbọ́n tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ pé lórí iṣẹ́ tí ń ṣe àtìrì àtọ́jú owó kọ́ wá sọ nípa rẹ̀ kò ní rọ́rọ̀ sọ. Ọlọ́run gbogbo ohun yòówù àbá gbé kalẹ̀, Ọlọ́run máa fèrè síṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Sẹ́ńdẹ̀ tọ́ba wa jẹ́ yí pé òun ju ìwọ̀ sódò, akàn ló mú jáde, alákàn tàbí edé òun ló gbé jáde. Ọlọ́run ọba o.
Láì gbé láì fà ká máa ralẹ̀. Owó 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 ṣáá ni. Láì ta láì rà kára mọ́tò. Owó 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 ṣáá ni. Ká gbọ́ ọmọ lọ́mọ tà ká fi lówó. Èbí kásá ti lówó ṣáá ni. Wọ́n náwó náwó owó tán lóde. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ owó ṣáá ni. Owó tán lóde ọjà ò tà mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ owó ṣáá ni. Oúnjẹ wọn ò ju góòlù. Èbí kásá ti lówó ṣáá ni.
Ó rí tó bá jẹ́ pé edé ló gbé jáde tàbí alákàn. Àlá yìí dáa o. Wọ́n fọlọ́run bẹ̀ ọ́, má rọ àlá yìí fẹ́nìkan, Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ní kò rọ̀ fún. Kọ́ wá sẹ́nu rẹ̀ kẹ́mú, kí ni mo wí? Kọ́ sẹ́nu kẹ́mú. Táwọn àgbàlagbà bá ní sẹ́nu kẹ́mú, gbẹnu ẹ lọ́wọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Orí gbáǹkọ́ gbì tọ́jọjọ́ orí rẹ lọ, Elédùmarè yóò lànà rẹ̀ fún ọ. Wá dákẹ́ ẹnu rẹ, káwọn awo nípa kó má sọ pé ah, adúrú ọmọ kékeré yìí ní nǹkan báyìí wá tọ́ sí. Ah, ṣé bàbá yìí lọ́wọ́ àyẹ̀kọ́ tọ́ sí? Bàbá tó ti dàgbà yìí. Ọ̀sẹ́ni tálá yìí ò ṣe sáìsì ẹ̀. Àlá tó dáa ni. Àlá ìbùkún ni. Ìbùkún tó jọjú orí èèyàn lọ, òun lélẹ́yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ju ìwọ̀ sódò, òkú ẹja ní ń gbé jáde. Ọ̀dà o. Ọlọ́run má sọ ayọ̀ wa dìbànújẹ́. Ó ṣàdúrà lórí ọmọ, lórí ọkọ, lórí aya, pé gbogbo ibi tó ń ro kàn dùnú sí, Ọlọ́run má jẹ́ kó bá ìbànújẹ́ pàdé ńbẹ̀. Gba àwẹ̀, ṣàdúà, iyọ̀ làá fi ṣe sàárà. Ọ wàá fowó lé lórí, lọ fún báárà tó bá wọ̀, ó rí pé ó rí dùnú. Àsìkò tó wá ń lárú àlá yìí, gbìyànjú kó máa bu iyọ̀ sínú omi. Tó o bá rí iyọ̀, tó o bá rómi òkun, máa bù sínú omi rẹ kó máa fi wẹ̀. Wàá ráyọ̀, wàá rí dùnú, àlá tó dáa ni. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Orí WhatsApp group yìí ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n WhatsApp group kan bẹ tó jẹ́ pé privacy ni. Tí a bá fẹ́ máa béèrè àlá, ìyẹn dá wà lọ́tọ̀. Owó lọ́ọ́ sanwó bẹ̀, ó sì máa sanwó lóṣooṣù. Eléyìí ń jẹ́ Home Spiritual Solution, ẹyọ kan lòun. Ṣùgbọ́n àwọn gúrùpù yòókù 21 ní gbogbo ẹ̀. Life Spiritual Solution 10 ni. Olómi tútù ọba ìràwọ̀ 11 lòun. Ṣètìlí pé 21 ni. Ṣẹ́rẹ́ yìí tó wá wà privacy, ìyẹn wà fún mo fẹ́ máa béèrè ìtumọ̀ àlá mi ní gbogbo ìgbà, ẹ̀mí àtìdílé mi. Owó lọ́sàn kó tó wọbẹ̀, ó sì máa sanwó lóṣooṣù. Tó ẹ jẹ́ kí n fún wa ní nọ́mbà wa. Ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín ni, ẹ sanwó. Tó ẹ sì fẹ́ ṣètọ́jú ara yín, bóyá nípa à ń fara kó jàǹkáríwọ̀ àbí nǹkan ò lọ déédéé, owó ò dúró lọ́wọ́, oyún ò dúró àbí nǹkan oṣù kò, oríṣiríṣi, ẹ bá wa sọ. Ọlọ́run ọba, àìsọ Ọlọ́run o, àìsọ Ọlọ́run, onígbìyànjú làwa náà, á gbìyànjú fún yín. Nínú ọ̀rọ̀ méjì mẹ́ta tá a kẹ́kọ̀ọ́ rẹ̀, á pa fún yín, Elédùmarè yóò sì sọ ọ́ dòdòdò bó ṣe jẹ́ nu. Gbogbo ẹlẹ́sìn là ń bá ṣe o, ààyò ẹ̀sìn kan sílẹ̀. Òkè òkun lẹ́wà ní ẹ̀yin lẹ́sàn ó ti DHL ó fi gbé o. Tó bá sì jẹ́ pé ìlú kan lẹ́wà ní pé bóyá Oǹdó ni, Àkúrẹ́ ni, Port Harcourt ní, Àbújá ni, ah, bílùú ṣe rí ní ìsìnká, DHL ní ẹ bá mi gbé, ẹ̀yin lẹ́sàn owó ẹ̀ o, àdára fún wa. Tó ọyà mú gègé ẹ̀kọ́ bá ẹ̀kọ́ nọ́mbà alẹ́ +234 80 3298 3298, +234 80 3298 3298. Ìkejì, +234 81 86 86 98 99, +234 81 86 86 98 99. Ọ̀yẹ̀ gbà kan sí +234 80 890 38 658, +234 80 890 38 658. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ọkẹ́ ọ̀kan +234 81 33 155. Ah, ẹ má bínú, mo ṣe mistake. +234 81 33 155 111, +234 81 33 155 111. Ọlọ́run ọba nìkan lọ́ba tí kìí ṣe àṣìṣe o. Tó okùn nọ́mbà orílẹ̀-èdè Benin, ọ̀yá, +229 54 65 19 28, +22954651928. Ẹgbàá kan sí +22954651929, +22954651929. Tó Olódùmarè, òjò kì í rọ̀ kọ́tà sílẹ̀, olóore gbogbo wa ò ní tà sí wa o, agbára Ọlọ́run. Ọ̀tá tí bá ń robirò wá, ẹkún bí kò máa sùn nílé wọn, á dára fún wa o. Ire o. A kì í mọ̀ tí ẹ bá darapọ̀ mọ́ gúrùpù yìí o. Ẹ má sẹ́ndì stíkà, ẹ má sẹ́ndì fídíò, kẹsì má pósìtì líǹkì. Tí ẹ bá sẹ́ndì nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ bàrà yín ta ni. Àfẹ́ tó bá rí fídíò tó dáa pé àwọn àdúmí pé ẹ wo fídíò yìí, ẹ̀kọ́ wà ńbẹ̀. Tí wọ́n bá ti yọ̀ǹda rẹ pé ọyá sẹ́ndì ẹ̀, pé èmi lágbájá mo ní ọ sẹ́ndì ẹ̀, sẹ́ndì ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀bá tẹ̀ lófin yìí, ẹ mo gbé fóònù lọ́mọ lọ́wọ́, ọmọ sì tẹ̀ ni, má sọ bẹ́ẹ̀ o, ìwọ ọ̀bàrà rẹ̀ ń ta ni. Ṣùgbọ́n private group yìí, home spiritual solution lòun, àfẹ́rò púpọ̀ mbẹ́. Mo fẹ́ máa gbọ́ túmọ̀ alámi, mo fẹ́ máa béèrè lóòrèkóòrè, kò sígbà tó béèrè lọ́wọ́ mi tì ní. Tọ́ ọ bá ti sínú eléyìí, má fi mẹ́sẹ̀gì kan lẹ̀ fún mi, ìnídán lóhùn o. Ire o, ire kàbìtì.
Ìbẹ̀rù ò sí láyé mọ́. Àwọn ọmọ ò bẹ̀rù bàbá wọn, àwọn ọmọ láwọn ti di òmìnira. Àwọn aya ò bẹ̀rù ọkọ wọn, àwọn aya láwọn ti di òmìnira. Gbogbo ìlú wá di yẹ̀yẹ́, ìlú màrí ń wò wá lọ́rùn. Èè bínú, èè fọ́hùn, èè tókun, èè tó fà. Ṣùgbọ́n ohun tó bá ti níbẹ̀rẹ̀ ń bọ̀ wá lópin. Ìlú tó bá nílé lálejò yíyá ni ó yá o. Ayé yìí lọ, èèmọ̀ bí òun ń lọ. Ìgbà yìí lọ, a ò mà sì mọ bí tá ń re o.
Kò sẹ́ni tó fẹ́ iṣẹ́ òkò tí wọ́n o. Owó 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 ṣáá ni. Láìpẹ́ láìpà ká máa lówó. Owó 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 ṣáá ni. Láìpẹ́ láìpà ká máa kọ́lé. Owó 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 ṣáá ni. Láìpà láìpà ká ra mọ́tò. Owó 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 ṣáá ni. Ká bá wọn lámọ̀tà ká fi lówó. Èmi ká bá ti lówó ṣáá ni. Ó ń dá góòlù góòlù. Owó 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 ṣáá ni. Káyà bá ti lówó lọ́wọ́. Ọ̀gá rẹ̀ ní àrífín, ọ̀gá rẹ̀ ní ẹ̀yẹ, Èdùmàrè ń wò wá lọ́rùn. Èébínú,